Olúgbọ́n ti ìlú Orílẹ̀-Ìgbọ́n tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó tún jẹ́ igbákejì alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Kábíyèsí Ọba Francis Alao, ó mà ti sọ̀rọ̀ burúkú sí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tó pè yàn mọ́ sí Bàbá Ìyábọ̀, lórí àṣírí tí Ọbásanjọ́ tú nípa àwọn aṣòfin orílẹ̀‐èdè yìí àtàwọn olóṣèlú orílẹ̀‐èdè yìí pé èyí tó pọ̀ jù nínú àwọn olóṣèlú Nàìjíríà ló yẹ kó wà látìmọ́lé fún ìwà jẹgúdújẹrá tí wọ́n ń hù. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá tí àwọn aṣòfin bíi mẹ́fà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá ṣàbẹ̀wò sí Ẹbọra Òwu, gẹ́gẹ́ bá ṣe máa ń pọ̀ Ọbásanjọ́, lórí èrò wọn àti iṣẹ́ wọn láti sọ sáà táwọn ààrẹ àtàwọn gómìnà yóò máa lò di ọdún sáà kan ọlọ́dún 6. Ìní Ọbásanjọ́ máa tú àṣírí àwọn aṣòfin pé owó burúkú, owó tabua tí wọ́n ń fúnra wọn tó ń gbà lóṣooṣù, ó ní owó náà kò bófin mu, kò lẹ́tọ̀ọ́. Ó ní báwo lèèyàn yóò ṣe máa sọ̀rọ̀ owó tó wùyàn láti gbà? Ó ní àwọn tó gbàyàn ṣiṣẹ́ ló yẹ kó sọ̀rọ̀ owó téèyàn yóò máa gbà, ṣùgbọ́n tó láwọn aṣòfin Àbújá, iye tó bá wù wọ́n ìní wọ́n gbà ní owó Nàìjíríà. Kódà Ọbásanjọ́ tó wá jẹ́ kó dì í mọ̀ pé bí ọ̀rọ̀ Nàìjíríà dé, ó ní tó bá jẹ́ pé nǹkan lọ bó ṣe yẹ kó lọ ni, ọ̀pọ̀ àwọn olóṣèlú Nàìjíríà báyìí ni ló yẹ kán wà lọ́gbà ẹ̀wọ̀n fún ìwà jẹgúdújẹrá tó wù. Ọ̀rọ̀ tí Ọbásanjọ́ máa sọ ìlú máa ta sí Olúgbọ́n létí, tí bàbá náà ṣe fìbínú sọ̀rọ̀ nínú àtẹ̀jáde tí Olúgbọ́n Ọba Francis Alao tó fi síta ni ló máa ti jẹ́ kó di mọ̀ wípé ọ̀rọ̀ rúnrún pátápátá gbà lọ́básanjọ́ ń sọ. Ó ní Ọbásanjọ́ gan ni bàbá jẹgúdújẹrá Nàìjíríà, àti pé bí nǹkan bá ń lọ bó ṣe yẹ kó lọ, ọgbà ẹ̀wọ̀n ló yẹ kí Ọbásanjọ́ fún rẹ̀ wà. Ó ní kò sẹ́ni tó lè gbàgbé òbítíbitì bílíọ̀nù dọ́là tí Ọbásanjọ́ lòún ná sí orí iná Nàìjíríà, ṣùgbọ́n tí iná náà tuntun burú sí tí ó yàtọ̀. Ó ní kábíyèsí ní bí ọ̀rọ̀ bá ń lọ bó ṣe yẹ kó lọ Nàìjíríà, tí nǹkan rí bó ṣe yẹ kó rí, ó yẹ kó ti gbé Ọbásanjọ́ kó jẹ́ kó máa fi aṣọ péńpé kó máa fi roko ọba ìyún pé kó wà lọ́gbà ẹ̀wọ̀n, tó sì jẹ́ kó di mọ̀ pé kò tí ì pẹ́ jù náà o, kó lọ jọ̀wọ́ rẹ̀ sílẹ̀ fún àjọ Economic Financial Crime Commission EFCC tàbí àwọn agbófinró lórí jẹgúdújẹrá tó ló wù lásìkò tó wà ní ìjọba Nàìjíríà.